الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم صل وسلم وبارك على سيدنا محمد نبي الأمي طاهر زكي وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا إنا نسألك الهدى والتقى والعفاف والغنى، فلا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, àtọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá olùfẹ́ wa, olórí wa, aláàánú wa, onípẹ̀ wa láyé àti ní alkiyama, Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹkùborí ìkẹ́ àti ìgẹ̀ tí a tọrọ fún iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ọba kó bá ní fi kárí gbogbo àwọn ará ilé ànábì, àwọn sàhábà, ìpele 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 wọn tó fi dórí àwọn tí Ọlọ́run ọba ní ká dé bá láyé, iye ju wọn níwájú Ọlọ́run. Ọlọ́run mọ́ṣá ìbánikẹ́ wọn, bánigẹ̀ wọn, bá ní ṣe papòdà nísìnyí fún wọn. Àwọn tó wá ṣẹ́kù pẹ̀lú wa láyé, àlàáfíà ara, ìgbà ìpẹ́, ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí eléyìí tí ó mọ̀ kán kò síbi àtúbọ̀tán dáadáa. Ọlọ́run dákun mọ́ṣá ìbánifiṣẹ́ wọn lọ́ṣọ̀ọ́. Albarka al-Qur'an al-Karim. Ní òní tí í ṣe ọjọ́ 22 oṣù May 2025, èyí tí Ọlọ́run ní kó máa ṣe déédéé ọjọ́ 27, 27th oṣù Muharram ti ọdún 1447. Mo ń ṣe live yìí láti fi sin gbogbo àwọn tí wọ́n bá ń pète láti dá ogun tàbí wàhálà lẹ̀ ní Ògbómọ̀ṣọ́ wípé kí wọ́n má rò pé àwọn pamọ́ o, kí wọ́n sì má rò pé bóyá kò sẹ́ni tó rí àwọn. Wọ́n ní àwòdì òkè kò mọ̀ para lẹ̀ ń wò ó. Àwọn ọ̀rọ̀, àwọn àgbékalẹ̀ tó ní connotations eléyìí tí ó ń túmọ̀ sí pé à ń threaten ìlú. Mo fẹ́ kẹ́ ẹ lọ gba kinní kan gbọ́, yàtọ̀ sí pé mo jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ nìkan kọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kì í kàn ṣe ìlú kan téèyàn kàn lè ronú tó bá wúrò ní tí ò dáa, torí pé ìlú yẹn ìlú àmánà ni. Ìlú àmánà ni Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ló wù ló gbé Ògbómọ̀ṣọ́ kalẹ̀ bó ti gbé kalẹ̀, ló sì constitute wa bá a ti ń bára wa. Ọlọ́run ló dá Ògbómọ̀ṣọ́ kalẹ̀ fún Ṣọ̀ún. Ṣọ̀ún, tá a bá sọ pé Ṣọ̀ún, kìí ṣe ẹni tó wà lórí àpèrè nìkan là ń wí. Ẹni tí Ọlọ́run ọba fi àpèrè yẹn dá lọ́lá là ń wí. Nítorí pé láìsí Ṣọ̀ún kò sí Ògbómọ̀ṣọ́ fa. Òdodo ọ̀rọ̀ ni ẹ rí pé mo máa ń tẹnu mọ́. Láìsí Ṣọ̀ún kò sí Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún ló ṣíwájú Ògbómọ̀ṣọ́. Bal Ṣọ̀ún ni Ọlọ́run bá fi Ògbómọ̀ṣọ́ kẹ́. So gbogbo ẹni tó bá rò pé òun ní ọgbọ́n kan àbí ìmọ̀ kan àbí òye kan láti wá fi tẹ ojú Ṣọ̀ún mọ́lẹ̀ tàbí láti kó Ṣọ̀ún mọ́ ẹrẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kàn ń ṣòwò tí ò lérè ni o.
Tijaratun lan taburu nírú ẹni bẹ́ẹ̀ ló dáwọ́lé. So ẹ jẹ́ ká lọ gba eléyìí sọ́wọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, níjó ni mo wọ́n gbogbo àtàwà lórí ayélujára tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ń ká lára, tá a wá fi ìtẹ̀lé òdodo tá a fi sẹ́yìn, tó wá jẹ́ pé emotions àti sentiments òun la wá ń lò láti fi dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé látara ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fi rí ìbínú Ọlọ́run yìí. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ọ̀rọ̀ tó clear ni, tí ò bá ti sí àbòsí ńbẹ̀. Tábòsí bá wà ńbẹ̀, òun nìkan lákàn tó máa lọ irọ́ lọ́rùn. Nílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí mo ti máa ń tẹnu mọ́, Ìsìláàmù ló kọ́kọ́ dé ní ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn àwọn olóòṣà, àwọn oníṣẹ̀ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Ìsìláàmù ló tún kọ́kọ́ dé lẹ́sìn. Látara bẹ́ẹ̀, Ìsìláàmù ní àjọṣepọ̀ pẹ̀lú ètò àṣà àti ìṣe ìlú Ògbómọ̀ṣọ́ gidi gan, tó jẹ́ pé yóò ṣòro láti sọ pé ẹ yọ Ìsìláàmù kúrò lára Ògbómọ̀ṣọ́ tàbí ẹ yọ Ògbómọ̀ṣọ́ kúrò lára Ìsìláàmù. Eléyìí ló fa sábàbí tó fi jẹ́ pé ọba nílùú Ògbómọ̀ṣọ́ tí àpèrè ọba yẹn ń jẹ́ Ṣọ̀ún ní máa fi ìmáàmù jẹ. Ẹni tí ọba bá fọwọ́ sí pé kó máa jẹ́ ìmáàmù, òun náà ni ó máa jẹ́ ìmáàmù. Lábẹ́ bẹ́ẹ̀, lábẹ́ ètò yìí, òun náà la fi wá ń rí tí ilé àkọ́kọ́ kọ́ jẹ́ ìmáàmù. Lẹ́yìn ilé àkọ́kọ́, ilé kejì, ilé kẹta, ó tún yípo bẹ́ẹ̀, ilé kẹrin wọ̀, ó tún yípo bẹ́ẹ̀, ilé karùn-ún wọ̀, ó tún yípo bẹ́ẹ̀, ilé kẹfà wọ̀, ló fi jẹ́ ilé mẹ́fà tí ń jẹ́ ìmáàmù ní ìlú Ògbómọ̀ṣọ́ báyìí. Kò wá sí kankan nínú àwọn ilé tí ń jẹ ìmáàmù yìí tí ò sí ọwọ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn àpèrè Ṣọ̀ún bẹ̀ pẹ́tọ̀ mọ̀ faramọ́ kẹ́ni yìí ó máa jẹ́ ìmáàmù nínú ìlú yìí, kódà tó fi dórí èyí tí ó di wàhálà yìí, tó fi dórí èyí tó di wàhálà yìí. Gbogbo àwọn ìmáàmù tó ti jẹ ni wọ́n fi tó létí pé wá o, ìmáàmù gbogbo ìlú ni ọ́ nísìn o, èyí ṣe ìmáàmù. Kódà ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí àṣà ètò àti ìṣe ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ èyí ṣe pé aṣíwájú mùsùlùmí nìkan, opinion leader nínú ìlú, aṣíwájú gbogbo ìlú, òun ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ́, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí ń bá ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, òun ni wọ́n máa fi tó létí pé tọ̀ kí ni ìwọ náà rí sí i. Ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé nílùú Ògbómọ̀ṣọ́, bó o ní ká ti gbé tí ò ní da ẹ̀sìn tiẹ̀ láàmú àtàwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀, nítorí pé fọ́ọ̀sì kan ní àkójọ mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ tí àpèrè Ṣọ̀ún tí wọn ò sì fi ọwọ́ rọ́ fọ́ọ̀sì yẹn sẹ́yìn. So ìgbà tọ́rọ̀ wá délẹ̀ yìí, kí ló dé tá a fẹ́ gba ibi tí a ti gungi, tá a fẹ́ gba bẹ̀ sọ̀kalẹ̀? Bàbá wa ìmáàmù àná, Ọlọ́run ọba kó bá ní kẹ́ wọn, nígbà tọ́lọ́run pè wọ́n sọ́dọ̀ tó ní kí wọ́n máa bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wáyé, ńbo ló kàn, ńbo ló kàn, ńbo ló kàn, kí àwọn tí Ọlọ́run yàn nígbà náà tàbáwọn tí Ọlọ́run lò nígbà náà kí wọ́n tó fẹnu kò pé kó máa lọ sílé ayé lára. Léyìí tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ olódodo náà nínú ìlú gbà pé á bó ti yẹ kó rí náà nìyẹn.
Ó wá lọ sílé Ayílára nìyẹn. Níbo ni ọ̀rọ̀ pé káwọn Ayílára ó fa ìmáàmù kalẹ̀ láàrin ọ̀sẹ̀ 2, níbo ló ti wáyé? Ta ló sọ ọ̀rọ̀ yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá Ṣọ̀ún ló sọ, ẹgbẹ́ alukur'an kẹ́ fi búra pé lóòótọ́ bàbá Ṣọ̀ún ni wọ́n sọ pé wọn ò bá ti mú ẹni tí ó jẹ ìmáàmù wá láti ilé Ayílára láàrin ọ̀sẹ̀ 2, wọ́n gbé ìmáàmù kúrò nílé wọn. Ẹ mọ̀ ní tẹ́ ẹ ṣe, ẹ mọ̀ dí tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ yí pé kẹ́ ẹ ṣe gbogbo dabarú yẹn, kẹ́ ẹ fa àwọn èèyàn sí under stress, òun náà ni ó mú aburú yín tẹ́ ẹ ti pètè kalẹ̀, òun náà ni ó mú aburú yẹn ṣiṣẹ́. Ta ló wà ńbẹ̀ ńgbà tí bàbá Ṣọ̀ún fi sọ pé ọ̀sẹ̀ 2 ni mo fún yín? Ta ni bàbá Ṣọ̀ún sọ̀rọ̀ yẹn fún? Kẹ́ni náà kó gbé alukur'an, kó ṣàlùwàlá, kó gbé alukur'an, kó wá nítọ̀ ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ tí mo ní bàbá Ṣọ̀ún sọ yìí, bàbá Ṣọ̀ún ò sí mọ́ láti defend ara wọn pé àbáwọn sọ bẹ́ẹ̀, àbáwọn sọ bẹ́ẹ̀, àmẹ́mi mọ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, mo wá fi Ọlọ́run búra, Ọlọ́run tó ní alukur'an yìí àtọ̀rọ̀ rẹ̀ tó wà ní alukur'an yìí, mo fi búra wípé tó wá ṣe pé irọ́ ni mo pa mọ́ bàbá Ṣọ̀ún, kí n báyìí ń báyìí ń báyìí ń báyìí láburú kó ṣẹlẹ̀ sí mi. Ok, bàbá Ṣọ̀ún ní ẹ mú ọmọ oyè wá, a sì kó wọn ní papá mọ́ra. Kí ló dé tó fi jẹ́ pé àwọn tí èso ọmọ ilé Ayílára ni wọ́n lọ mú ẹnìkan wá tẹ̀sán sọ pé kí wọ́n gbà pọ̀ mọ́ ilé Ayílára ni? Àwọn tí èso ẹ̀jẹ̀ Ayílára, wọ́n bí mi, wọ́n bí ìyá mi nílé Ayílára, eléyìí ò túmọ̀ sí pé ọlẹ́nu nínú àlámọ̀rí Ayílára. Ọmọ obìnrin ní ọkàn lè ràn wọ́n lọ́wọ́, ọkàn lè gbà wọ́n nímọ̀ràn, ọkàn lè help wọn. Àmọ́ pé ó wàá sọ pé n tí wọ́n fẹ́ ṣe létò, ìwọ ló sọ bẹ́ẹ̀ fún wọn, irọ́. Àgbàwo ni nínú ọlẹ́ Ayílára kò túmọ̀ sí pé tí àwọn Ayílára bá fẹ́ béèrè ẹ̀tọ́ wọn, ìwọ ló ní ìwọ lẹ́lẹ́tọ̀ọ́. Gbogbo wa la mọ̀, gbogbo wa ló yé sí pé l'Ógbómọ̀ṣọ́ ilé àmọ́ kan lé, àmọ́ bí ilé ti wù kó kan ilé tó, àwọn onílé ó mọ̀ra wọn. Kí wọ́n tó la títì tó wá láti ọjà Agbósílàká yẹn, kí wọ́n tó la títì yẹn, wọ́n ń sọ fún wa nínú ìtàn pé ilé tiwa àti ilé Abẹ́dẹ́ ògiri kan náà ló là wọ́n láàrin, débi pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nínú ilé Abẹ́dẹ́, àwọn ará ilé tiwa ó mọ̀ gbọ́. A sì bá wọn lórí àṣepọ̀ yẹn. Kódà bàbá wa Alábẹ́dẹ́ àná, bàbá wa Alábẹ́dẹ́ àná tí wọ́n jẹ́ bàbá fún àwọn bàbá tí wọ́n ń bẹ lónìí, Yusuf ló kọ wọn. Bàbá tó bí bàbá tèmi, Yusuf lórúkọ bàbá yẹn. Gbogbo ìgbà tí bàbá wa Alábẹ́dẹ́ àná fi ń sọlá, wọ́n fi àga fún bàbá tèmi nínú ààfin wọn ní Abẹ́dẹ kan náà ní tẹ́ bá ti yà sí títí Àtàlá, ilé àkọ́kọ́ tẹ́ kàn ibẹ̀ náà ni ààfin tí bàbá, ibi tí bàbá lò láàfin níjọ́ náà lọ́hùn, wọ́n fi àga fún bàbá wa ń bẹ̀. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n ní Hájì Hamza jókòó, wọ́n jọ dámọ̀ràn, a sì dé bá bẹ́ẹ̀. Kódà ní Kaduna tèmi tún wá wà yìí, ọmọ Abẹ́dẹ ni mí, àmọ́ pẹ̀lú bí ó ti kanra wọn tó yìí, pẹ̀lú bó ti kanra wọn tó yìí, tí n bá sọ pé tá tó bá tọ́lọ̀ kọ́lọ̀ kó mọ̀nà wa níṣẹ́ aburú, tó bá ṣe pé báwọn kan ti ń jíṣẹ́ aburú yìí, òun ni èèyàn náà fẹ́ fààyè lẹ̀ fún ṣàìtọ́nù ni. Ebẹ́nu kí Ọlọ́run jẹ́ kí bàbá wa Alábẹ̀dẹ tòní ó pẹ́ ń bẹ̀. Ebẹ́nu bí wọ́n bá lo àkókò wọn tán tí wọ́n lọ fàbọ̀ fún Ọlọ́run, ebẹ́nu káwọn ọmọ tèmi náà dìde ni pé tọ̀, Yusuf ni bàbá bàbá àwọn náà ń jẹ́, bàbá ní kẹta, bàbá tàná Yusuf ni, kí wọ́n sì pojóbó ìtàn yẹn kó wá di pé wọ́n máa jẹ, wọ́n fẹ́ jẹ Alábẹ̀dẹ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ilé a máa kan lé l'Ógbómọ̀ṣọ́, kì í wá ṣe pé kí a gba ẹ̀tọ́ ilé kan, kì í ṣe pé ká gba ẹ̀tọ́ ilé kan. Gbogbo ẹ̀yin tán gbà tẹ́ ẹ wá kéwú lọ́dọ̀ wọn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dọ̀rẹ́ pẹ̀lú wọn, tẹ́ ẹ àwọn bàbá yín sọ fún yín pé ọ̀rẹ́ la dá pẹ̀lú àwọn ẹni yìí o, àwa kéwú ń bí ni o, wọ́n gbà wá lálejò ni o. Kí ló dé tẹ́ ẹ fi ya kásoran mọ́ran kẹrun ó sì máa kankan pa? Abẹ́rù páyé yìí nìkan náà ló mọ́ ni. Bá a bá lu ayé yìí tán, á tún lọ lu àlìkìyámà. Báwo ni àwọn aráalé ni wọ́n ṣe máa sọ pé báyìí ni ilé àwọn rí, tẹ́yìn kan tẹ́wàá máa sọ pé bẹ́ẹ̀ kọ́ ni ilé wọn rí, tẹ́yìn kan tó wá dìde níbì kan tẹ́ tó ń fowó sponsor àwọn content inú ilé yìí against ara wọn? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí ni interest yín ń bẹ̀? Kí ni interest yín nínú ilé onílé? Ó lé níbi ilé wa ti rí nì, ilé tó ní mágàjí, ilé tó ní baálé, ilé tó lákọ̀wé. So ẹ̀rí tó wà ńlẹ̀ ó ń fi hàn wípé kò bá jẹ́ Tọ́líà ni o, kò bá jẹ́ Yunusa ni o, kò bá jẹ́ Yusuf ni o, ó ń fi hàn pé kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú inú ilé Ayílára. Ẹ̀rí yẹn ń bẹ ńlẹ̀ bẹ́ẹ̀. Kódà àti Yunus àti Tọ́líà àti Yusuf, èyíkéyìí tí ì bá jẹ́ ń bẹ̀, torí pé orígun kan tó nù tíwádìí eléyìí náà sì tún wà ńlẹ̀, èyíkéyìí tí ì bá jẹ́ ń bẹ̀. Kí ló dàrú? Kí ló dàrú? Ebe nu kẹ́ ẹ jókòó kẹ́ ẹ jọ sọ náà ni. Ògbómọ̀ṣọ́ kọ̀rọ̀ yàrá kan náà ni, ó súnmọ́ra wọn, ó sì hàn débi pé ká sọ pé èèyàn jọmọ ilé kan wà yọkù ń bẹ̀ fòtì, tàbí èèyàn sọmọ ilé kan wá rò pé òun lè wọnú ilé yẹn kóun jókòó pọ́nmọ ilé yẹn lòun kó sì rọrùn bẹ́ẹ̀. Irú bẹ́ẹ̀ tí wàá pọ̀ l'Ógbómọ̀ṣọ́ nísìnyí. Kẹrin àwọn ààrẹ ni wọ́n ti gba lémúnlé lọ́wọ́, yàtọ̀ sáwọn èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tà nísìnyí o. Àwọn pé ẹ dákun, ẹ jẹ́ á máa manage pẹ̀lú yẹn, ẹ̀yin náà dúró ń bẹ̀rùn, gbogbo ilẹ̀ tọ́lọ́hun ni. Tẹni tá a gbà láàyè sì ń fi ọgbọ́n ọgbọ́n tó fi ń gba gbogbo dúkìá mọ́ ni lọ́wọ́. Kò sí ní tó lé ń bẹ̀. Àwọn àgbàlagbà ti sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn náà la sì dúró lé lórí, nítorí pé ń lu Ògbómọ̀ṣọ́, gbogbo bó ti wù kọ́mọ Ògbómọ̀ṣọ́ ya alágídí tó, tàbí kó sọ pé òun fẹ́ gbégbèsè kan, tàbí tóun gbẹ́sẹ̀ sí òun ò ní gbẹ́sẹ̀, òun ò ní gbẹ́sẹ̀ kú ń bẹ́ẹ̀. Nílùú Ògbómọ̀ṣọ́, tọ́rọ̀ bá débi àgbà, àṣẹ àtọ́jú orí, ọmọ Ògbómọ̀ṣọ́ ó máa ń tẹ̀, ó máa ń tẹ̀. Ó tún wá lè dúró sórí omi ìjọ mi o, àmọ́ lákòókò yẹn tí àgbà àtọ́jú orí tí wọ́n ti dá sí yóò tẹ̀. So nígbà tó náà ṣe fúnra ara yín lẹ lọ gbé ọ̀rọ̀ bá bàbá Ṣọ̀ún, contrary to ohun tí wọ́n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí social media pé kò sí ìyọnu kankan nígbà tí Ṣọ̀ún dé, òun ni Ṣọ̀ún, bàbá Ṣọ̀ún ò dé kí wọ́n dá nǹkan kan lẹ̀ o. Ọ̀rọ̀ yìí ti ń bẹ ńlẹ̀ already kí bàbá Ṣọ̀ún tó dé. Ìgbà táwọn èèyàn sì gbé sí bàbá Ṣọ̀ún létí pé ọ̀rọ̀ báyìí, bàbá Ṣọ̀ún ní ọ̀rọ̀ ẹ̀sìn ni, àwọn ò ní dá sí, àwọn ò ní dá sí. Ẹni tẹ́yìn wá rò pẹ́yìn ń defend, tẹ́ ń fi emotion àti sentiment tẹ́ fi ń rò pé ń dáàbò bò, tẹ́ fi rò pé ń pọ́n irọ́ lékìsà, fúnra ara rẹ̀ náà ló gbé ọ̀rọ̀ lọ bá bàbá Ṣọ̀ún.
Sàkáání ìgbà yẹn náà ni ó ń lẹ́rìí pé ó ń kàjọ bàbá Ṣọ̀ún, ọba ṣe kínní, ọba ṣùgbọ́nlẹ̀, ọba ṣe gbá nǹkan agbára ń bẹ, ó ṣe gbá, ó ṣàwo. Ìwọ tó bá fẹ́ rí pípọ́n ojú mi bú Ṣọ̀ún, màá ṣe kútúbà tí màá pẹ̀lú intention pé bàbá Ṣọ̀ún ó kàn ní máa bá lọ, má jẹun wádìí. Àmọ́ tọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà rí, àwọn ará ilé mi ń sọ pé n èé mọ̀ sọmọ ilé àwọn, kí ló dé? The next thing náà ni pé kọ ẹ̀yin ará, kí ló dé ọmọ yìí, kí ló ládùúrú bọ́lọ̀ ti kẹ́ tó yìí, kí ló dé tẹ̀ fi ń sọ pé kí sọmọ ilé yín? Wọ́n sì pọ̀ tó wọ́n pò sí pé àwọn ò sọ débẹ̀ fẹ́ ẹ̀yin tẹ́ ń gbìjà débẹ̀ wọn. Bàbá sì pe ọ̀tún, wọ́n pè sí, kódà wọ́n sẹ́ẹ̀tì kọ́mítì lọ́tún lọ́sì pé ẹ wádìí kíní kíní tó ń ṣẹlẹ̀. Ibi tí gbogbo ìwádìí wa forí sọ náà ni pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ inú ilé ni. N tí ó wàá ṣẹlẹ̀ ni pé ẹ padà sínú ilé yín, ẹ lọ tún nísìn, ẹ̀yin lẹ mọ tí ń ṣẹlẹ̀ nínú ilé yín. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ fi hanra yín nínú ilé, ẹ fi hanra yín. Ó ṣeé ṣe kó ṣe pé ẹni tí wọ́n ń pè ní bó, ẹni tí wọ́n ń pè ní bàbá tó ń dákọ̀, bóyá ó kọ rẹ̀ kàn, bóyá ńgbà tó dájò ló change ó kọ, bóyá ọ̀tọ̀ ló kọ rẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá mú fọ́tò tẹ́ ẹ fi hanra yín, ìyá tó bí ọ, táwọn ẹ̀gbọ́n bàbá, àwọn tó yẹ kó jẹ́ ẹ̀gbọ́n bàbá, àwọn tó yẹ kó jẹ́ ẹ̀gbọ́n, àwọn tó yẹ kó jẹ́ àbúrò bàbá, tí gbogbo wọn náà bá rí, ìyàwó bọ̀dá ni, ìyàwó àbúrò wa ní nǹkan, wọn ò lè, ìyá náà ó lè ṣàlàyé pé ìjọba ìgbà báyìí, ìgbà báyìí, àwọn orogún mi ní ọ̀rọ̀ ọ̀nù ilé. Ó ṣe wá di tí à ń fi ń dá wàhálà lẹ̀ sílùú. Mo wá ń challenge gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ọba fẹ́ yọ ìmáàmù ló fi gbé ẹjọ́ lọ sí court. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ̀rí kan, ẹ̀rí ẹyọ kan láti sọ pé òun gbọ́ níbi tí bàbá Ṣọ̀ún ti ní màá yọ lágbájá, tàbí níbi tí bàbá Ṣọ̀ún ti sọ pé ẹ tẹ ìwé yìí fún lágbájá, mo fẹ́ yọ, bẹ́ẹ̀ kọ́, bal ó sign undertaking nígbà tó fẹ́ jẹ imam, ó sign undertaking nígbà tó fẹ́ jẹ imam, ó sì ṣe nǹkan tó wà contrary sí undertaking yẹn tó ọlọ́ọ̀ ní ṣe ọ̀ṣẹ́, wọ́n sì bi ọ́ léèrè pé kí ló dé tó fi ṣe eléyìí is a normal something. Ó dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a la kàwé, tá a la rína, kódà tá a la wà nínú iṣẹ́ ìjọba, tá à ń ṣiṣẹ́ ìjọba, ṣé bá a ṣe ń ṣiṣẹ́ ìjọba nìyẹn? Ṣé tí wọ́n bá fún yàn ní query, ó ń túmọ̀ sí pé wọ́n ti sáàkì rẹ̀ nu? Wọ́n bá fún yàn ní query, ṣó bá tọ́ bá lòun ṣiṣẹ́ tó tí gba query, ọ̀ tí ì ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Query sọ tẹnu rẹ ni, in the line of your duty, kò yẹ kó o ṣe báyìí, ó ti wá ṣe, ǹjọ́ ní reason tó lè sọ fún wa pé n tó jí o ṣe bẹ́ẹ̀ ni, so that àfi ní punish rẹ fún tó ṣe. Tí ẹ bá ti ṣe lẹ́bi, tí ẹ bá ti ṣe ẹni tó ṣàìdá, tí ẹ bá ti ṣe pé n tó ṣe yẹn ìwọ náà mọ̀ọ́mọ̀ ṣe ni, tó o bá ṣàlàyé ara rẹ, tí ò bá ti sí ẹ, tí ò bá ti sí pé ìgbésẹ̀ rẹ ó mú loss bá organization yẹn, wọ́n free rẹ, wọ́n kàn wọ́n rẹ ni pé má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá mú loss bá organization yẹn lẹ́jọ́ wá jókòó pé ó ti ń kí ọ loss báyìí, so what do we do? Àmọ́ pé bàbá, kódà òun gan náà tún sọ lórí mímbà rí pé bàbá Ṣọ̀ún ò sọ pé àwọn fẹ́ yọ lèmọ́ọ́mù o, mo ò sì sọ pé kí wọ́n ti mọ́ṣáláṣí. But kó tó dé, àwọn kan ni wọ́n mójútó mọ́ṣáláṣí. Ìgbà tọ́rọ̀ fẹ́ máa di wàhálà nígbà àgbà nígbà làwọn èèyàn ní kí wàhálà ó má ṣẹlẹ̀ nínú ìlú, ọ̀dà náà ẹ lọ ti mọ́ṣáláṣí. Àwọn àgbààgbà kan sì dìde ńgbà yẹn pé ẹ má ti mọ́ṣáláṣí, ẹ fún wa lọ́sẹ̀ 2 ká fi yanjú ọ̀rọ̀ yìí. Àwọn àgbààgbà tí wọ́n dìde ọ̀hún láti bí ọdún 2 nísìnyí, ọ̀sẹ̀ 2 wọn ò tí ì pé. Kódà tún rí ọ̀kan nú àwọn àgbààgbà yìí tí wọ́n láwọn yanjú ọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ 2, táwọn náà wọ́n pé Àwọn ò mọ̀ ṣẹjọ́ lọ ni, kódà bó ṣe 30 years làwọn bá fi ṣe, àwọn ò mọ̀ ṣe lọ ni. Ṣe ti ráwọn ta ní kí wọ́n tòlú ta, ẹ ti ráwọn ta ní kí wọ́n máyégún, tó ṣe pé àwọn ni wọ́n wá ń bàlú jẹ́, àwọn ni wọ́n ń dorí ìlú kodò, débi tí wọ́n tún wá ń lọ jóyè lábẹ́ ẹni tí à ń sọ pé ẹ ṣèwádìí, ẹ yanjú ọ̀rọ̀. Anyway, eléyìí ṣe tuntun, ẹ lè ṣaláì bá irú kàntànkàntàn bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn olóṣèlú, torí pé wọ́n máa rò pé àwọn fẹ́ fi ìgbésẹ̀ yẹn revive political fortune wọn ni. Bẹ́ẹ̀ ìgbàlá lò ẹnìkan ìlú ayé, bọ́ bá ti lògbà rẹ nílòkulò, ìgbà tiẹ̀ lọ́nu, àwọn míì ní ó tún wà ńbẹ̀ tí wọ́n máa lògbà. So ọ̀rọ̀ tó yẹ kí wọ́n lọ yanjú ńlé, kódà bí ó ti wà yìí náà, ọ̀rọ̀ ọ̀nù lé ni, torí pé tí kóòtù bá yanjú ọ̀rọ̀ yìí, bá a ti rí i pé kóòtù ni ó yanjú ọ̀rọ̀ yìí, ẹ sọ fún mi, Yorùbá ni gbogbo wa, ṣé yóò rọrùn bẹ́ẹ̀? Ṣé kìí ṣe páwa gan la ṣẹ̀ṣẹ̀ fẹ́ da ìlú rú báyìí? Nítorí pé ìlú tí ìmáàmù ti ń sọ pé òun jẹ́ olórí ibẹ̀, ìlú tí ìmáàmù sọ pé òun jẹ́ ìmáàmù ibẹ̀, ọba abẹ òun àti ìmáàmù ṣe ti kóòtù dé ni. Ṣé sítórì yẹn ṣó mú sẹ́ǹsì dání? Ṣó mú sẹ́ǹsì dání? Tí kóòtù bá tiẹ̀ wá dá, ẹ jẹ́ let's play devil's advocate, pé kóòtù wá dá Tọ́lé alẹ́ láre ò pé Ṣọ̀ún kọ́ ló fi jọba, Ṣọ̀ún kọ́ ló fi jẹ ìmáàmù, kì í ṣòṣìṣẹ́ Ṣọ̀ún pẹ̀lú àwọn evidences yìí, then Ṣọ̀ún ò yọ, Ṣọ̀ún ò gbọ́dọ̀ yọ. Inú ìlú wo ni ó ti máa ṣe ìmáàmù? Ṣé l'Ògbómọ̀ṣọ́ tiẹ̀ àbógbómọ̀ṣọ́ ti Ṣọ̀ún? Bèǹlé pé gbogbo bí ẹ rí ẹgbẹ́jọ́ lọ, kódà níwájú Ọlọ́hun, níwájú Ọlọ́hun, Ṣọ̀ún ló fi ìmáàmù jẹ, torí pé ètò Ọlọ́run nù pé Ṣọ̀ún ni kó máa fi ìmáàmù jẹ, pé ìwọ máa jẹ́ ìmáàmù nù ìlú mi. Mọ́sálásí yẹn Ṣọ̀ún ló sì ní ètò Ọlọ́run nìyẹn, wípé ààfin ọba, mọ́sálásí ọba, ọjà ọba, bó ṣe wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nù. Ṣé táwa bá dé nísìn tẹ́ ẹ rò pé jàgídíjàgan ni Islam? Jàgídíjàgan kọ́ ni Islam. Alukur'ani ní òdèwú ila sabili rabbika bil hikmati wal mau'izatil hasana wajadiluhum.